Ṣó wà nínú àwọn tó taṣẹ Gébú àbí òsì nínú wọn? Ìbílẹ̀ tí máa gbọ́ jẹ́ ń dá padà sẹ́yìn kó gbọ́ ń gbọ́.
Ló kàn ẹ́ àbí blogger Lizzy Anjorin, kí ló kàn ẹ́ pẹ̀lú ọ̀rọ̀ Àgbàlá Gabriel? Jọ náà jáwọ́ bẹ̀, fi àwọn ìyá Esabod lẹ̀, àti mọ̀ pé blogger làwọn.
Ok, ó ti mọ̀ pé kílà làwọn. Ó ṣẹ̀ṣẹ̀ yé mi ni wọ́n jọ ń ṣiṣẹ́.
Ẹ̀yin èèyàn wa, Lizzy Anjorin tẹ̀síwájú láti máa drag arákùnrin tí a mọ̀ sí Parí Olódó. Ó ní kí ló ṣẹlẹ̀ tó fi ń dalẹ̀ arákùnrin tí a mọ̀ sí Pásítọ̀ Àgbàlá Gabriel? Ó ní wọ́n fẹ́ pa á ní. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ pọ̀ nígbè kọ́bọ̀, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Lizzy sọ.
Àbí wọ́n jọ ṣiṣẹ́? Ó ní ká fi Esabod lẹ̀ kó pa Gébú. Ta wá lọ̀rẹ́ Gébú? Ta lọ̀tá Gébú nínú èmi àti Parí Olódó? Pẹ̀lú statement tẹ́ gbọ́ yìí, ta lọ̀tá Gébú nínú Lizzy àtàwọn Parí Olódó? Pẹ̀lú statement tẹ́ gbọ́ yìí, ṣé show tí mò ń ṣe, ṣé show yẹn ń bayé Gabriel jẹ́ ni, àbí show yẹn ń gba Gabriel lẹ̀ lọ́wọ́ wọn? Listen to that. Fàwọn ọ̀yẹ́ Esabod lẹ̀ kan ríbi pa Gébú. Show tó ń ṣe fún wa yẹn, tó o kó gbogbo fọ́tò wọn jọ pé ta ló pààyàn jù, tán wá ń tọ́ka sí Gistlover Ìyábọ̀, fìyẹn lẹ̀ Lizzy, jẹ́ káwọn ráyè pa Gébú. Ẹ get message yẹn. Fàwọn Esabod lẹ̀, blogger làwọn, àwọn apànìyàn nìyẹn, fi wọ́n lẹ̀. Ìwọ má tún jáde, má wàá gba Gébú lẹ̀. Lizzy Anjorin, bó ṣe ń try láti sọ̀rọ̀ nípa àwọn tá a gbé wá pé kán sọ pé àwọn dó Gébú, bó ṣe ń repeat ọ̀rọ̀ àwọn tó wọ short knicker yẹn, ó ti fẹ́ lọ máa gba Gébú lẹ̀. Jẹ́ k'Esabod finish Gébú. As a matter of fact, ká yọwọ́ pé mò ń fi Gébú ṣe mẹ́mẹ́, because I cannot come out directly and support him because I did not support what he did, but I have been a fan and a supporter of Gebu. Mo ti ń gbèjà Gebu tipẹ́, mi ò dẹ̀ ń gba donation, but síbẹ̀síbẹ̀, pẹ̀lú gbogbo àṣìṣe tẹ́ ẹ kà á lẹ̀ fún Gebu sẹ́, Gebu ò tí ì pààyàn tó Esabod àti Ìyábọ̀ Gistlover. Ìyẹn ni wọ́n fẹ́ ká sọ lọ́wọ́ yìí. Nǹkan tó nídìí lọ́wọ́ lọ́wọ́ yìí ni Gebu. Sórí ọ̀rọ̀ tó sọ yìí, ẹ bá mi, ẹ bá ẹni kó mu jáde ibi tí mo ti ṣe show fún Gebu. Ṣé mẹ́mẹ́ Gebu fi tọ́ sí? Tí mi ò bá ṣe mẹ́mẹ́ Gebu fi tọ́ sí, mi ò ní ríbi lọ sí point. Ẹ̀yin lẹ sọ pé ó dó yín ẹni bí ọdún 7 sẹ́yìn, ẹ ṣẹ̀ṣẹ̀ wá ń sọ fún wa 2026, àbí? Because they knew that the show mi ó neutralize show àwọn against Gebu. Ẹ rí i pé mẹ́mẹ́ méjì tí mo ṣe nípa ọ̀rọ̀ Gebu kò jẹ́ kí case Gebu ní weight mọ́. So absolutely, Lizzy Anjorin indirectly is helping Gebu. Gebu, mo sọ fún àbí mi sọ fún ẹ? Ah, ó ti kó sọ́wọ́ mi. Ńgbà tí mo ṣe show débì kan, mo ní, ah, irú allegation ilé epo ṣe tún sọ, ẹ jẹ́ kí n lọ bèrè sí, mi ò lè sọ yẹn, ah, torí allegation kò dá kí wọ́n máa ṣe allegation tí ò bá mọ̀, torí pé bó ṣe wà yẹn, oníkálukú ló lẹ́lẹ́dàá títí ẹ̀. Ẹni tó bá lọ́pọlọ máa mọ̀ wípé mo ń neutralize iṣẹ́ ẹ̀yìn apànìyàn lórí Gebu. Mo dẹ̀ sọ gbólóhùn kan, mo sọ̀rọ̀ nípa àwọn ìyá tó máa ń tọ́jú ọmọ wọn, tó máa lọ ń tọrọ owó lọ́wọ́ ọmọ ọlọ́mọ. Mo tún wá go further, mo ní ọmọ ọdún mélòó ni Gebu tẹ́ ẹ gbé ọmọ 47 years lọ tọrọ? Go and watch my show and listen attentively. You will know that I will not say I'm supporting Gebu. I will not say that I'm supporting him, But you will know that mò ń ṣe damaging sí ọ̀dọ̀ àwọn apànìyàn. Gébú powó ni kò tí ì pààyàn, ibi tá à ń lọ nìyẹn. Ó dóbò ni kò pààyàn. Gistlover ti pa èèyàn, Esabod pa èèyàn, Dorcas pààyàn, ẹ gang up lé wọn lórí. Báárà ló kọlu Gébú, ló fi betray rẹ̀, torí kò betray mi, torí mo ti wọ́n ọ̀nù ẹ̀, kò dẹ̀ gbọ́. Mo dẹ̀ sọ fún pé àwọn tó wá fún ẹ lówó yìí, wọ́n fẹ́ wá wọnú church ẹni o, wọ́n fẹ́ wá mú àwọn materials láti padà lọ máa tọrọ donation. Ẹ̀yin èèyàn, ta lọ ta Gébú nínú Lizzy àti Parí Olódó with this statement ẹ gbọ́?
Àwọn bẹ̀ Lizzy.
Ṣẹ gbọ́?
Àgbàlá Gabriel, má dá sí i, kò dáa.
Ṣẹ gbọ́?
Ìwọ táwọn èèyàn ń wò tó jẹ́ pé ní celebrity ni ẹ́.
Ṣe ẹ̀rọ lórí burúkú Parí Olódó kò lè pe Esabod. Ó ní ká fi Esabod lẹ̀ kó máa pààyàn lọ, ó ní ká fi Esabod lẹ̀ kó pa Àgbàlá Gabriel, àbí ó wá call out Lizzy tó neutralize material tó fẹ́ fi pa Gébú, ó wá ń call out Lizzy Anjorin as ẹni tó fẹ́ pa Gébú. Ìjọ òní Yorùbá fẹ́ gbọ́n? Tí mi ò bá wá analyse kìíní fún yín, tán bá gbé kalẹ̀ ẹni Lizzy ṣe show fún Gébú, of which tó o bá listen dáadáa, wàá mọ̀ wípé indirectly mo personally neutralize pẹ̀lú àwàdà, pẹ̀lú comedy, comic relief. Ah ah, Gébú fi tọ́ sí i. Tó bá yẹ pé mo fẹ́ attack Gébú ni nígbà tán ló ṣe tún sọ, mi ò ṣe continue pẹ̀lú show yẹn. Mo ṣe ń sọ fún gbogbo yín pé ohun tẹ́ ẹ̀ bá rí, ẹ má sọ. Mo ṣe ń sọ bẹ́ẹ̀ fún yín nígbà tán ní nígbà tí mo gbọ́ débi tú sọ, mi ṣe continue. But Esabod ní certificate àti pààyàn. Gistlover Ìyábọ̀ náà, òun náà ní certificate àti ṣe ohun tóun lọ́ndà Gistlover. Gbogbo yín tẹ̀ ń pa àtiwọ́ náà, Parí Olódó, tó máa gbowó tán, tó máa ní kán fàlànà ẹlẹ̀ kó kú, ìwọ náà ní certificate. Ìjọ òní Yorùbá fẹ́ gbọ́n? Gébú, trap tó wọ̀ yóò ti wọ̀ tán, but tó wà bẹ́ẹ̀ ni wípé ẹlẹ́dàá ẹ tún ti gbèjà ẹ. Òun ti mọ̀ ya Esabod. Ṣé ọ̀rọ̀ tí Parí Olódó sọ nísìn, ṣó yàtọ̀ sí ọ̀rọ̀ tí Àlùjọ sọ fún mi pé Parí Olódó sọ, tálùjọ fi mí sí two way calls? Ṣó yàtọ̀? Ẹ jẹ́ n tún statement yẹn gbé wá. Ẹ gbọ́ statement yẹn, ẹ máa gbọ́.
Ìmúlẹ̀ àti mọ̀ pé blogger làwọn.
Ẹ máa gbọ́.
Kí ló kàn ẹ́ àbí blogger?
Ṣé ń gbọ́?
Lizzy Anjorin, kí ló kàn ẹ́ pẹ̀lú ọ̀rọ̀ Àgbàlá Gabriel jọ náà?
Ṣé ń gbọ́?
Jáwọ́ bẹ̀, fi àwọn ìyá Esabod lẹ̀, àti mọ̀ pé blogger làwọn.
Ṣé gbọ́? Fi àwọn ìyá Esabod lẹ̀, àti mọ̀ pé blogger làwọn. I am for Lizzy Anjorin. Fi àwọn ìyá Esabod lẹ̀, àti mọ̀ pé blogger apànìyàn làwọn. Ẹ̀kẹ́ wo lẹ rí kọ́ lọ́dọ̀ Parí Olódó lálẹ́? Ìwọ tó ń tẹ́rẹ́ dẹ̀dí yẹn, màá gbé ẹ gégùn o. Ìwọ tó ń tẹ́rẹ́ dẹ̀dí yẹn, màá gbé ẹ gégùn sínsìn. Ẹ̀yin èèyàn mi, pẹ̀lú statement tẹ́ ẹ gbọ́ yìí, ṣé tòótọ́ ni Parí Olódó sọ fún Àlùjó pé kó fi ọ̀tá mi ilẹ̀ kan pa ọ̀tá mi? Ẹ má gbàgbé pé Esabod ló ń ṣe show òun àti Dọ̀kásì kíkankíkan as at December ti Parí Olódó gbowó yìí. Pẹ̀lú statement tẹ́ gbọ́ yìí, ṣé tòótọ́ ni Parí Olódó sọ fún Àlùjó pé kán fi aláàánú òun lẹ̀ kán pa, àbí tòótọ́ kọ́ ló sọ bẹ́ẹ̀? Ifeoma James, Ifeoma James, ṣé Parí Olódó mọ̀ nípa junction tí Gabriel délé ni, àbí Parí Olódó mọ̀? Because tó bá jẹ́ pé tòótọ́ ni Parí Olódó jẹun lórí àánú gbà lọ́dọ̀ alàgbà Gabriel, ó yẹ kó sọ fún Gébú ni wípé, ó yẹ kí Parí Olódó sọ fún Esabod wípé, màmá, ẹ bọ́lẹ̀ ń bẹ̀. Nígbà tẹ́sàbọ̀dù fẹ́ lọ fún Austin Emmanuel, ẹ wọ àwọn young boys, ẹ wo bọ́n ṣe dúró ti Austin Emmanuel.
Parí Olódó bó ṣe jẹ tó tó mu tó lọ́dọ̀ alàgbà Gabriel, kò lè dúró fún Gabriel bí àwọn ọ̀rẹ́ Austin Emmanuel wọ́n ṣe dúró fún. Ẹgbọ́n náà tóbi. It is not because Esabingo is a killer. They work together. Ẹ wo case Mohbad tá à ń sọ yìí nísìn, gbogbo àwọn tó lọ sí party Ìyábọ̀ Òjó, tí n tó ṣẹlẹ̀ sí Mohbad máa ṣẹlẹ̀ sí gbogbo ọmọ wọn lẹ́yìn tí Mohbad kú tán. Gbogbo àwọn tó ń padà lọ sí party Gistlover lẹ́yìn tí Mohbad kú tán, irú ikú tó pa Mohbad ló máa pa gbogbo ọmọ wọn. Ọlá wípé Mohbad wà mọ́ṣúárì tí Gistlover tó wá ń pàpèjẹ àpèmú tó gbọ́mọ ọlọ́mọ sí mọ́ṣúárì, òṣọkùnrin ni, òṣobìnrin ni, òṣọmọdé ni, òṣàgbà ni. Lẹ́yìn tí Mohbad ti wà ní mọ́ṣúárì tó wá ń lọ sí party Gistlover, olóńṣe wedding fọmọ olo, irú ikú tó pa Mohbad ló máa pa ọmọ ẹ̀.